Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Tí ìyá ẹ fi kú, bó ṣe jẹ́ gbé etí ibẹ̀ yẹn, ìyá ò jẹ turkey rí, ìyá ò jẹ turkey rí. Ẹja àpasun ni ìṣẹ́ gbọ́nrán. Tọ́ bá ní ìṣẹ́ gbọ́nrán, ìyá ẹ̀ ṣiṣẹ́ gbọ́nrán kú ni, toró wà ní àwọn tá a mú ní ẹrú ní Badagry. Ṣebí fọ́tò ẹrú yẹn gangan lórí tí yẹ lórí mú síta náà. Fọ́tò ẹrú ìyá ẹ̀ lórí gbé jáde, ó ń ṣí èrè. Ẹ sọ fún mi kékeré mi, fọ́tò ìyá mi jáde 1985, 85 ni. Ẹ tẹ̀ ẹ kábẹ̀ láti bí 80 picture mummy mi, you will see how my big mom look beautiful pẹ̀lú Swiss lace here. Tí mummy ṣe fine tó beautiful. Ẹ béèrè lọ́wọ́ ṣe Kẹ́hìndé sọ fún yín. Ẹ béèrè lọ́wọ́ Isaac, ẹ béèrè lọ́wọ́ Bíọ́lá Oríṣìlẹ̀. Bíọ́lá Oríṣìlẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Bíọ́lá Oríṣìlẹ̀ have been to my shop several times. Lórí burúkú olóṣì, ẹ má gbé o, ẹ má jẹ́ o wá sọ́dọ̀ yín. Gbogbo àwọn wo, gbogbo àwọn èèyàn ti bá mi ṣé wọ́n tẹ̀ wọ́n yẹ bá mi cancel ẹ̀yẹn gangan ní mi dùn. Wọ́n cancel ẹ̀. Wọ́n ṣe Afọláyan ṣe birthday lánàá, 40 years. Wọ́n yá pè síbẹ̀. Àwọn actress dáadáa wọ́n yà wà ń bẹ̀. Àwọn yẹn yà bá wọ́n yà ń ṣe mùkẹ́mùkẹ́. Ẹ má bàa ṣe o, àti cancel ẹ̀. Ìwọ actress bá dẹ̀ ká cancel ẹ̀ Nàìjíríà, ìwọ bá ṣe á ní wo, ìwọ bá ṣe, ìwọ bá ṣe, ìwọ bá ṣe. Àfẹ́ jókòó sínú igbómọ̀jàgún tó wà yẹn, igbómọ̀jàgún ibi tó wà yẹn ni kò jókòó sí. Torí ẹ̀ ló ṣe bọ́ sẹ́yìn odi ìlú tó ń lọ bá wọn mìka fòtò. Orí ẹ̀ bàjẹ́ dànù. Bọ́ sódi ẹ̀yìn odi ìlú, this and that. Owó wà lọ́wọ́ ẹ̀ náà, owó wà lọ́wọ́ ẹ̀ náà ló dúró lọ́gbà kó ra lé síbẹ̀ kó ṣe bí àdúgbò bẹ̀ junction bẹ́ẹ̀ lèmi ti ní ṣọ́ọ̀bù Ayége adẹ̀túnṣẹ̀mọ̀ adẹ̀tún step up. Àwọn náà ní property síbi ibẹ̀. Ó ṣe dáa nìyẹn, má jìnnà síbi tó gbé wa wá. Àwọn èèyàn ló lè dúró lábẹ́ òde, dúró lábẹ́ wà dúró sẹ́yìn kínní. Ṣùgbọ́n ó ti mọ̀ ní èrò inú igbó, inú igbó ni ẹ́. Igbó la dẹ́tẹ̀ ń gbé. Ọmọ ìyá ajá wọ́n rìn wọ́n, ọmọ ìyá wọ́n rìn wọ́n, ọmọ ìyá wọ́n rìn wọ́n tó kú jálajàla. Ìgbà tí ìyá ẹ̀ kú, ará àdúgbò ló ṣòkú ìyá o. Ìgbà tí ìyá ẹ̀ kú, ará àdúgbò ló ṣòkú ìyá. Gbogbo àáfàá wọn yarí, wọn láwọn ò ní í sìnkú ìyá o. Náà bá gbé ìyá gẹ̀gẹ̀, ẹ mọ̀ pé Kìrìsìtẹ́nì wọn láàánú lójú. Náà bá sì yá sínú ṣọ́ọ̀ṣì, ọgbà ṣọ́ọ̀ṣì náà sí sí o. Ọmọ ìyá wọn rí wọn o. Lòun náà bá kúrò láàrin èrò, ló bá sá lọ sẹ́yìn odi ìlú. Ẹ̀yìn odi ìlú ló wà o. Inú igbó la gbẹ́tẹ̀ ń gbé. Igbó rere, igbó, igbó rere o, igbó, igbó rere rere rere, igbó rere. Alẹ́ sẹ́yìn odi ìlú, kò lè bá wa ṣe mọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì tó wà láwùjọ, ẹ bá wa lè sẹ́yìn odi ìlú, kò gbọ́dọ̀ bá wa ṣe mọ́ o. Igbó la dẹ́tẹ̀ ń gbé. Igbó, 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 igbó la dẹ́tẹ̀ ń gbé. Ẹrú igbó, ọmọ igbó, ẹlẹ́nu igbó, oníṣẹ́ igbó, ọlọ́rọ̀ igbó, oníṣe igbó, oníwà igbó. Igbó ládẹ́tẹ̀ ń gbé o. Ọmọ ìyá wọn rìn wọn o. Ọmọ tó ń gbẹ̀yìn odi ìlú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ káyé cancel yín o, níṣe ni kẹ́ ẹ lọ bá ṣe pọ̀ o. Ayá wa cancel yín, Wọ́n á cancel yín nínú ẹbí, wọ́n á cancel yín láàrin ọ̀rẹ́ o. Ẹ̀yin gan ò ní gé èèyàn mọ́, ẹ wá máa dáṣe, èèyàn ní wá yín wá, á wá gbé yín lọ sínú igbó, igbó rere, igbó ládẹ́tẹ̀ ń gbé o. Gbogbo ẹ̀yin ìran onígbó yẹn, gbogbo ẹ̀yin èrò ogbó, gbogbo ẹ̀yin èrò adẹ́tẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ adẹ́tẹ̀, ẹ̀yin ọmọ tó ṣe ìyá ẹ̀ jákujáku, ọmọ tó fi ìyá ẹ̀ ṣògùn owó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ìyá yín ṣògùn owó yẹn, ó yẹ ẹ máa bá a jọ ṣe pọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ìyá yín ṣògùn owó yẹn, igbó ládẹ́tẹ̀ ń gbé o. Igbó, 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 ó yẹ ilé wọ̀gbó àti ilé ẹ̀wọ̀gbó ló búkú ọmọ òṣì. Èmi ẹgbẹ́ yàrá ìjà orí ẹ ti bàjẹ́ ló kàn wàláì kẹ́ pé gba lórí mi, èmi nìkan ti tó yìí, èmi tí mi ò fi ẹ̀dùn ṣé mo ẹ̀dùn ẹ̀yìn ṣé mo gbádùn tààràtàrà ni? Èmi tí mi ò gbádùn tààràtàrà, ẹnu mi ò dà, orí ẹ burú dànù. Àwọn ò ní rárá bù fún ẹ, ẹni kẹ́ rárá bù fún wa, àwọn ò ní rárá bù fún yín. Àràbù báwo? Àwọn ò ní rárá bù. Gbogbo àwọn ṣèkè ṣáájò tó yí ẹ ká, àwọn ṣèkè ṣáájò tó yí ẹ ká, àwọn ṣèké ṣáájò, gbogbo ṣèké ṣáájò, ẹ̀kú ọ̀rọ̀ èèyàn o. Gbogbo ṣèké ṣáájò, ẹ̀kú ọ̀rọ̀. Ẹ má jẹ́ ìgbọ̀n. Kí ló ń jẹ́ ìgbọ̀n? Ta ló ń ìgbọ̀n? Kí ló ń jẹ́ ìgbọ̀n? Kí ló ń jẹ́ ìgbọ̀n? Kí ló ń jẹ́ ìgbọ̀n? Even gan nínú fóònù tá a mú dání, cancel wa àbẹ̀ tẹ́ ẹ máa tẹ tán tẹ pampan, ẹ bá fẹ́ tẹ ìgbọ̀n ẹ̀ tún tẹ cancel tẹ́tẹ́tẹ́tẹ́. Olóbùkún olóṣì ọmọ mo já ìjà àti rédèrèdè. Gbogbo èèyàn báyìí ló fẹ́ máa fàyè wọn, ló fẹ́ máa fàyè tèmi cruise. Wàláì níbi tí mo gbé wáyé máa fàyè ẹ̀ cruise, èmi máa fàyè bó èmi yàtọ̀ sáwọn àwọn tí ó èmi lọ́rọ̀ lẹ́nu gidi. Ọ̀rọ̀ ìwà pé kí wọ́n lọ́rọ̀ lẹ́nu 4,000 ṣé ẹ ti àwọn àǹkárá wa ìjẹ́ àtijọ́ àti rédèrèdè. Èmi wà náà tó lè wọlé. Èmi náà àwọn olórí burúkú ẹ̀ ń sọ fún yín pé ọba ńlájà kí ó tilẹ̀kùn mọ́rí kò lè jáde. Ìyá ńlá ìyá yín, ìyá yín, ẹni tẹ́ ń ṣerú fún, ẹ bèè lọ́wọ́ ìyá ẹ̀ náà, ẹ bí léèrè pé kú wo ló pa ìyá ẹ̀. Ẹni sọ́mọ̀gbà tí yẹ ẹ̀ kú, ẹ bí léèrè ẹni sọ́mọ̀gbà tí yẹ ẹ̀ kú. Ọmọ òfò ńgbà tí yẹ ẹ̀ kú, olóṣì ńgbà tán kẹrù gan tán àwọn ará àdúgbò tán kẹrù yẹ ẹ̀ gan lórí ibi fọ́tò lórí burúkú torí yẹn olóṣì. Ó ní kí bàbá landlord kó o wá ṣe pé òun sọ pé kí bàbá landlord kán lo fọ́tò ìyàwó ẹ̀, kí ìyàwó ẹ̀ kán fi ṣe advert, kán fi ṣe obituary yẹn, kí yẹn ní láti bo síbo ṣóun lòun kú ni nígbà tó ní fọ́tò. Olóbùkún olóṣì, àwọn ẹbí ẹ̀ ṣì wà ń bẹ̀ náà. Orí ẹ̀ bàjẹ́, àfẹ́ wá bìbà ìwà parọ́ mọ́ ẹ̀ mo òṣì. Fake gbajúmọ̀, fake gbajúmọ̀, fake gbajúmọ̀. Tí orí gba tí ọkọ tèmi kú ni, orí bọ́kọ mi ṣe ṣòkú ìyá ẹ̀ ni, ọkọ mi ṣòkú ìyá ẹ̀, àtúnṣe wedding fọmọ wa, àwa ṣe dáadáa, a ṣe wọn báyìí tágbára wa ká. Àwọn òjẹ̀ wá bí wa ká máa parọ́, ká máa parọ́ parọ́ kú, irú ẹ̀ ti pọ̀ jù. Ó bá ti ń ṣe orí burúkú ṣo yẹn, má ti wà níbi iṣẹ́ o, ó bá parọ́ báyìí yẹn, ìgbà ẹni máa ṣe kábíyèsí Ọlọ́run, ó parọ́ kú, orí ẹ̀ bàjẹ́. A sọ fún ẹ, ò gbọ́ nínà. Orí ọ̀kẹ́rẹ́ kòkò la ò bá wí fọ́mọ ẹ̀ ní àgbà, orí ọ̀kẹ́rẹ́ kòkò la ò bá wí fọ́mọ ẹ̀ àgbọ̀ràn ó kòkò igi igẹ̀gẹ̀ igẹ̀gẹ̀gẹ̀ ìgbà ìgbà ń gbàgbà ipa ngẹ̀ngẹ̀. Fake life ni, fake life. Irọ́ ti pọ̀ jù, irọ́ ẹ̀ ti pọ̀ jù. Mi láìkí kéèyàn máa parọ́ bẹ́ẹ̀, ó ti ń parọ́ jù, parọ́, irọ́ ẹ̀ ti pọ̀ jù. A ní jọ́ta irú ọbẹ̀ díẹ̀ yẹn, mo fi Ọlọ́run búra, kò fún pure water, kò ń ṣe pé kínní ẹ bá èmi ló fẹ́ máa fi àwọn àga bling bling dẹ́rù, ló fẹ́ máa fi ṣe kínní fún èmi. Gbọ̀ngàn báyìí ò jọ èmi, kò jẹ́ mí Ọlọ́run. Fake life ló ń live náà, wọ́n gbọ́n mọ̀ pé fake life ẹ bàjẹ́. Ẹ̀yin ẹ lọ kó, ẹ lọ kó, ẹ wò pé kó wọlé fún olóbùkún olóṣì. Bó bá dẹ̀ fẹ́ confirm pé kínní, ẹni kó fún ẹ ní kínní, ẹni kó fún ẹ ní, ẹ̀yin ìyẹn sọ fún ẹni kó fún yín ní ibi tó lòun ta tẹ́lẹ̀ yẹn. Ẹ rántí ibi tí ó ti ń polówó lẹ̀ tí wọ́n lé, tí mọ́là lè dànù yẹn. Ẹni kó fún yín proof ibẹ̀ yẹn, ẹni kó fi bẹ̀ wọ̀nyí, ẹni kó post ibẹ̀ yẹn, at least ẹni kó post yẹ, ẹni kó post ibẹ̀ ní. Fake life, irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù.
Ló búkú olùsí rí ẹ bàjẹ́. Èmi bẹ́ẹ̀ ṣe owó tèmi mo ná, owó tèmi mo ná, owó mi mo ná. Mineral wine ọlọ́pàá ọpẹ́ wine tí mo ṣe yẹn, wine yẹn làwọn èèyàn lọ kó sórí table lọ. Wine yẹn làwọn èèyàn kó sórí table pé at least wine yẹn ni na. I made 10 cartons, 10 cartons of wine ni mo ṣe tí mo customize. Wọ́n ti ṣe ní original wa, mo wá kàn ṣe kí ní akàn lẹ́mọ̀ ni tí mo kó wá síbẹ̀ yẹn. Wine yẹn làwọn èèyàn rí mu nà. Akọ tí so okó kínní, o lọ gbé mọ́tò, o lọ gbé mọ́tò nílé kínní, nílé àwọn panel beater. Wọ́n ru mọ́tò wọlé, wá kó gbogbo ẹ̀ sí kó a lè máa lóun ṣe fi sí ó, báwọn ló ń ṣe fi sí fún gbogbo àwọn tẹ́ẹ̀jọ́ ń ṣe kínní tó wá. Ṣé wọ́n rántí mu ní fake life, ní fake life, ẹlẹ́nu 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 dùn jára lọ. Ṣé ṣòfò mi kò bú mi ń ṣe rè? Ta ló rán iṣẹ́ ta tó bú mi ń kọ́? Ta ló lè bú? Kò sẹ́ni tó lè bú tẹ́lẹ̀ la fi cancel ẹ̀. Kò sẹ́ni tó lè bú la fi cancel ẹ̀. A rẹ̀ ti cancel ẹ̀ di red marker la fi kọ́. O sì láàrin wa mú olóbùkún olóṣì òṣì. Ẹ mọ̀ pé kò sí bóyá ìwà yẹn, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ẹnu ló kàn ń dá, ẹnu tó ń dán bí ìtajà kàrà. Bínú, bínú sí mi, bínú tí ẹ yarí mọ́ mi lọ́wọ́ bá báyìí pè mí nìyẹn. Ra ticket kò bínú, ìwọ kan tí ẹ bínú tí ẹ ra lókà, ra lókà. Irọ́ ti pọ̀ jù, irọ́ yẹn ti pọ̀ jù, irọ́ yẹn ti pọ̀ jù. I can't stand the lie. Mo ń polówó jàre. 4,000 náà ni gbogbo àǹkárá ẹ̀, 4,000. Ó ṣe máa mọ oore, kò ṣe ní fobi ṣólóore. Àní lórí tèmi, mo fi Ọlọ́run búra lórí tèmi. Ah, wàláì, ó máa gba ẹgbẹ́ ẹ̀ gidi o. Wàláì, gbogbo bí kíbi tó ọ̀n lè pè é síre mọ́. Wọ́n ti cancel ẹ̀ gan. Everybody ti cancel ẹ̀ ń sìn. Àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀. Ọlọ́mọkọ́mọ tí ò mọ̀rọ̀ sọ, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀. Ẹlẹ́nu pẹlẹbẹ tó máa ń jà kiri, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀. Ẹlẹ́nu pẹlẹbẹ tó máa ń jà kiri, àti cancel ẹ̀ o. Ẹlẹ́nu yọ́lọ́yọ́lọ́ tó máa ń búyàn kiri, àti cancel ẹ̀ o. Ẹni tí ò ní respect fẹ́nìkan rárá, àti cancel ẹ̀ o. Ẹni tí ò sẹ́ni tí ò lè bú, àti cancel ẹ̀ o. Ìkà ọ̀dájú ọmọ, àti cancel ẹ̀ o. Ọ̀dájú ọmọ, àti cancel ẹ̀ o. Ọ̀dájú ọ̀rẹ́, àti cancel ẹ̀ o. Ọ̀dájú colleague, àti cancel ẹ̀ o. Onílara ẹ̀dá, àti cancel ẹ̀ o. Ológun owó, àti cancel ẹ̀ o, àti cancel ẹ̀ o. Orí ẹ bàjẹ́. Bó gbé gbogbo ẹ̀ wá, kó mú ṣó, kó mú mi, kó gbé mi lójú oorun, kó gbé mi lójú àlá. Earring 2,000, 2,000 ní ó ṣe, 2,500 lẹ́yọ kan, 2,000 ní ó ṣe, 2,500 lẹ́yọ kan. You understand? Bó ṣe wà yìí, kó wò, kó gbẹ́ ní tiwà lójú oorun, lójú àlá, ní gbogbo ẹ̀. Ẹ̀mí ẹ ò gbé. Tí n bá sọ fún ẹ pé ẹ̀mí ẹ ò gbé, charisma ẹ ò gbé, ò gbé, ò gbé, ẹ̀mí ẹ ò gbé. Mo ní kí ni mo sọ fún ẹ? Ẹ̀mí ẹ ò gbé, charisma ẹ ò gbé, ò gbé. Ẹ̀yin èèyàn, ẹ má gé ṣó ẹ mọ̀. Ó fẹ́ lògo yín mọ́ tiẹ̀ ni. Bó ṣe wà yẹn ni oògùn tó ṣe yẹn. Ṣebí mo sọ fún yín, ẹ lọ confam. Tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ, ẹ lọ pe àwọn tó jẹ́ tó wà ní tó jágbàlagbà, ẹ lọ béèrè lọ́wọ́ àgbàlagbà. Wọ́n á sọ fún yín pé different types of oṣólẹ̀ ló wà. Bó ṣe wà yẹn, oṣólẹ̀ òkìkí ló ṣe. Kí ni mo pè fún yín? Oṣólẹ̀ òkìkí ló ṣe. Oṣólẹ̀ òkìkí tó dẹ̀ ṣe yẹn, ìyá ẹ̀ ló fi ṣe. So ẹni tó ẹ rí i pé láti ìgbà yẹn kò dúró. Tó bá mú ọ̀rẹ́ nìkan, á mú mi. Tó bá mú ọ̀rẹ́ nìkan, á mú mi. Tó bá mú ọ̀rẹ́ nìkan, á mú mi. Tó bá nìkan, You understand? Ámú mi lílì, ẹ fi wọ́n lé ọjàre. Wọ́n ní, "Why are you begging her? Did you watch how the useless lady was causing?" And ẹ ṣe ẹ rí kẹ́mi dákẹ́ fún, kẹ́mi dákẹ́ fún. Olórí burúkú àwọn èèyàn, wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀ fún. Kẹ́mi dákẹ́ fún. Ẹ̀yin ò lè sọ fún kó dákẹ́. Ẹ̀yin ò lè sọ fún pé kó má ṣe bẹ́ẹ̀ sẹ́ni yẹn. Ẹ̀yin ò lè control ẹ̀. Ṣùgbọ́n kẹ́ ẹ kíní tán gbé wá fún, kíní kan náà gbé dání, kíní kan náà gbé dání, òtítọ́ irọ́ ló gbé dání. Apààyàn, ìkà, apanilẹ́kúnjayé, onílara, olójú kòkòrò, gbogbo nǹkan bí kò jẹ́ tiẹ̀ ni. Ṣé o lè wà múrú èmi lẹ́rú ni? O lè múrú somebody like me lẹ́rú? Tó o bá ṣe lóògùn, ògùn ẹ ti já. O lè múrú èmi lẹ́rú náà. O lè múrú èmi lẹ́rú. Ìyá ẹ lójókòó yìí, o lè mú mi lẹ́rú. Àbò ń ṣí èrè. Right, o tún ní audacity láti kékeré níwọ̀n ti jẹ́ níwájú. Ṣébi tó ti ń kiri, tó ti ń kiri kíní kiri ló ti jẹ́. Orí ẹ ti bàjẹ́. Ìwọ ọmọ òṣì burúkú, ọmọ ẹrú, ọmọ ẹrú fẹ́ sọ̀rọ̀ ẹ di nǹkan. Ọmọ ẹrú, o fẹ́ kó àwọn tí wọn bí wọn ò fẹ́ hàn, wọn ò fẹ́ rú tọ́ mi, wọn ò tọ́ mi tọ́ ẹrú. Ìyá mi ò ṣẹrú lábẹ́ anybody. Ìyá mi ò kiri ọjà. Ìyá mi ò ń ṣoníṣẹ́. Ìyá mi ò ń ṣoníṣẹ́. Ẹja nìyá tèmi tà, ẹja. Ìyá mi ò dẹ̀ tẹja kínní cold room Bọ́ládé. Tó bá ti kó ẹ̀jẹ̀ láti àpákó sí cold room Bọ́ládé yẹn, etí ọkọ̀ ní mọ́ mi ti ta ẹja. Otí ọkọ̀ ní mọ́ mi ti tẹja. Immediately daddy mi dẹ̀ kú báyìí ní mọ́ mi ti lọ sí Germany. Orí ẹ bàjẹ́. Wọ́n sọ fún ẹ, bàbá tèmi, my daddy's name, orúkọ bàbá mi ni Musibau Alani Bámgbóyè. Half print textile lábẹ́ bíríìjì Ìkẹjà, half print textile. My dad serve, she serve as the auditor of that company. Later ó tún serve, tó serve as was the purchasing manager of that company. Bàbá tèmi kàwé, wọ́n bí èmi sínú owó ni. Èmi ò lè sọ tán orí burúkú kan bíbà. Àwa jẹ́ ọmọ oníṣẹ́, ọmọ tí family ẹ̀ ò jẹ́ nǹkan kan ló máa ṣe somebody, ló máa ṣe kíní kan sí èmi bíbà. Oníṣẹ́ lọmọ yẹn nà, ọmọ oníṣẹ́. Ó tiẹ̀ tún mọ bàbá ẹ̀ mi ò tún mọ family bá ó fẹ́ máa sọ̀rọ̀ sí èmi. Èmi ọmọ níbi níran. Tó bá fẹ́ sọ̀rọ̀ wá sórí àwọn tó kó lẹ́rù yẹn, irú àwọn yẹn ti wà òkè. Àwọn yẹn ló máa, no, you can control them, not somebody like me, not somebody like me. Ò lẹ́kọ̀ọ́ rárá rárá. No, kò ó tiẹ̀ láì, kò lẹ́kọ̀ọ́ rárá rárá, kò lẹ́kọ̀ọ́ rárá. Tó bá lẹ́kọ̀ọ́, wọ́n lè gbé ẹnu sókè burú èmi. O máa láyà, ó tiẹ̀ tún bẹ̀rù Ọlọ́run, tún ṣépè fún àwọn ọmọ mi. Èmi fọmọ ẹ ṣépè rí ni? Ìwọ ló ní èpè tó ń ṣẹ́ yẹn. Ìwọ ló ní èpè tó ń ṣẹ́. Ìwọ ló ní èpè tó ń ṣẹ́ yẹn. Mo ṣe ọmọ játijàti, ọmọ ọ̀ràn kíran, orí ẹ bàjẹ́. Owó tó ní, owó yẹn, òkìkí owó tó sáré ní, tó sáré fi yẹ ìṣògùn owó yẹn, ó wá fẹ́ máa fi control àwa táwa hustle. I'm a legitimate hustler, legitimate hustler. Tó bá náwọn tó ní iṣẹ́ tó wà legit, ó wà legit. I could remember tá a bá fẹ́, nígbà tá a fẹ́ ra lé one Canada láti báǹkì, bí ẹ mọ̀ pé báǹkì wọ́n máa ṣe investigation yàn, wọ́n investigate èmi àtọkọ mi, wọ́n wò wá dáadáa. I'm a legitimate hustler. I live in Nigeria. In fact, my door, my everything is open for questioning anytime, any day. Ọmọ játijàti rádaràda, ọmọ tó ń gbéra ná àbí ìpàbẹ́, ọmọ onídọ̀tí, olóòórùn. Èmi máa sá fún ẹ láti ibo sí ibo? Èmi ò lè sá o. Mi dáadáa, mi ò lè sá. Tó bá ti ń gbé wá, màá máa gbé fún ẹ. Yes, tó bá ti ń gbé wá, màá máa gbé fún ẹ. Kò ní rẹ̀ mí, kò ní rẹ̀ mí rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ like mi, tẹ́rí tẹ́ fẹ́ máa ṣe kinní yẹn, lágbára Ọlọ́run, ohun tí ọmọ yẹn ṣe fún mi, gbogbo yín pátápátá, Ọlọ́run máa gbé yín gbá, á gbé yín kó àgbákòrú ẹ̀dá bẹ́ẹ̀ láyé yín. Á gbé yín kó, á gbé àwọn ọmọ yín kó, á gbé gbogbo ìṣẹ̀dá yín kó. Àdàbí tí n bá ṣe bí sí ní ọjọ́ kan rí.
Ẹ̀yin lè sọ̀rọ̀ pé ẹ ó ti wá fún gbà kan, ó ti wá fún gbà kan lórí nǹkan tó ṣe tí gbogbo èèyàn rí, show tó ṣe tí gbogbo èèyàn rí. Àwọn lè mo kàn sọ tèmi lórí show yẹn, general something, and that was all, that was all. Tí mi ò mọ ẹni tí bí mi mẹ́ méjì, mi ò sí mẹ́ méjì, mi ò bá yín sọ̀rọ̀. Ohun tí mo kàn mọ̀ nípa àwọn tí mo mọ̀, ṣèbí nígbà tó dé tó bẹ̀rẹ̀ sí ṣe wèrè, ìbò mo fi fún ẹ back to back padà. Ta ni wọ́? Second show ni mo fún ẹ jẹ́ náà. Ṣé first show mo bú ẹ ni àbí kí lẹ fẹ́ sọ fún mi ní ṣọlẹ̀? Look at me, èmi rè, mi ò lo filter o, kò sí filter tó sí gbogbo Facebook, kò ṣe filter o, kò sí náà ní ṣọ́ọ̀bù ní ọ̀pá ni káwọn èèyàn lè rí mi dáadáa. Èmi ò ní ìdásí wá lè fake life bí wọn bí ẹ kú pọ́tà láìpẹ́ powder, ìwọ bọ́ọ̀sì aláìlò powder, àkùndọ́rùn ni aláfiṣe. Ẹ̀yin tó kù, anybody can. Ẹ̀gbọ́n mi ṣẹwàá òkè, ẹ jókòó.
A kì í kọjá níta ọba kábàkì ọba.
Mi ní wá yín sí, ẹ jókòó yín, mo ń bọ̀, mo ń ṣe nǹkan lọ. Ẹ bá ń dábọ́ra yẹn náà lóhùn. Ṣe ti dábọ́ra yẹn lóhùn? Ṣọ́ọ̀ṣì ẹnìkan lẹ fẹ́ ni. Ẹ ṣe fẹ́ máa sọ̀rọ̀ máa dé bíbá ẹ̀ lórí burúkú olùṣe ọmọ mọ́ra dáradára ẹ bàjẹ́. Wá síbí wá kó kọ́ọ̀sì kó gbé pé ẹ àfibiṣó lóore àbá fibiṣó lóore tí ó bá jẹ́ pé kà lẹ́yìn tẹ́ ń tẹ̀lé ìkànnì náà, ìkànnì yìí. You don't have brain to, you don't have brain, you don't have brain tí yàn fi ń think. Tẹ́ bá ní ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò yẹ kínní á dá fún yín, kò jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ wá sọ̀rọ̀ ẹ di King Kong. Ilé ló ti máa King Kong. Can you control me? You can't control somebody like me, because tọ́ bá ní ìyá aláya ìyá ìgbé dání bí ìyá tiẹ̀, ìyá ẹ̀ lèmi gẹ́ ń bí. Ẹ̀yin èèyàn tí mo ẹ̀ẹ́dẹ̀ máa ń ṣe investment lọ́wọ́ mi, ẹ̀dọ́nà ta ló owó pawápọ̀ tí mi ò fún lówó ẹ̀rí? Àwọn ń ṣe investment bí àwọn èèyàn ń gbowó wọn, wọ́n á gbowó wọn, wọ́n ń gbèlè wọn. Àwọn tó ń ṣe ní October, tó ń ṣe October yẹn, gbogbo àwọn tó October yẹn nìsín, àwọn ìlànà clear by. We are clearing them today, today, tomorrow. Àwọn tó ń ṣe investment mi, wọ́n ń gba interest wọn. Mo rí èyí tó ti pè mí tó ní, "Madam, ẹ jọ, òun fẹ́ sáré lo interest." Wọ́n ń lo interest wọn. Ẹni tó bá mọ̀ ilé ẹ̀ka tẹ̀lé. Èmi ò wá, àwọn ò wá bí láti á lè yàn jìbìtì. Everything I'm doing, mo perfect ẹ̀ gidi ni. If I want to do my thing, I do it in a perfect way, because wọ́n máa ní kó lọ pè pé oògùn tó fún mi ṣó ti ṣe é rí? Ok, ó gbọ́dọ̀ ti fún àwọn èèyàn pé yes, ó ṣe mí rí, mo lò ó, dẹ̀ ṣiṣẹ́ fún mi. Àwọn èèyàn mi, referral ni, referral. Àwọn ẹlòmíì àmúyàn wá ra jewelry, àmì àmúyàn wá ra aṣọ, àmì àmúyàn wá ra lẹ̀. Àwọn tó ti talẹ̀ fún amẹ́lòmíì wọn wá tún mẹ́lòmíì wá. Bó ṣe ń rí nìyẹn, that is it. Èmi ò ń ṣe àwọn òṣèlú jìbìtì ń bì. Ẹjọ́ 1935 náà ni. Nígbà kan wọ́n mẹ́nìkan wá, àwọn tán kó wá, wọ́n ní kan pé owó wọn padà, wọ́n tún wá gbé owó wọn padà, wọ́n ti kíní kan tó bá ti kò ń pẹ́, kò ń pẹ́, ilẹ̀ ò kí pẹ́. Tó bá ti unveil ilẹ̀ báyìí, tó bá jẹ́ kíní, àwọn èèyàn máa tètè ra, wọ́n máa ta, wọ́n máa ta. Báyìí bó ṣe porúkọ ẹ̀ tó ní kò ẹ̀kí, àwọn èèyàn ti ojú àwọn èèyàn ti ṣà. Ẹ̀yin èèyàn, ẹ̀ jẹ́ kó ju yín, ẹ má lọ lẹ̀ o, ẹ má yẹ kí èèyàn kan lọ jẹ́ yín máyé o. Ẹ make sure pé ẹ ṣe land verification. Kí ni mo pè fún yín? Land verification, land verification, kẹ́ ẹ tó gba anything, kẹ́ ẹ tó ralẹ̀ lọ́wọ́ anybody, kẹ́ ẹ tó ralẹ̀ lọ́wọ́ wọn. Àwọn olè wọn ò ní ojú ẹ rí wọn ò lójú. Àwọn ológun kò lè ṣe ológo, ológo 20,000, ológo ₦20,000 ní àbí 10 five àbí 10,000 kan fún 5,000. Àwọn rádaràda ò ṣe ẹ̀dá. Look at me very well. Wọ́n fàyè wo, wọ́n fàyè gbá kúrúsì dànùdànù. Ṣé mi wà náà tẹ̀lé? Èmi ò máa ń gbà, èmi ò máa ń gbà. Ẹ fẹ́ lo ipe ẹ tẹ bá bẹ̀rẹ̀ ọkọ ẹ, ẹ fẹ́ fi ẹrù pé yẹn máa fi ẹrù pé ẹ máa fi kíní àwọn òde. Ṣé kí ló kún èmi pẹ̀lú gbé tẹ̀sán yìí? Gbé tẹ̀sán yìí kàn mí. Wọ́n sọ wípé ọkọ mi wà náà àwọn àtọrọjẹ. Wọ́n sọ wípé ọkọ mi wà náà àwọn àtọrọjẹ. Ṣọlọ́kọ mi wà náà àwọn àtọrọjẹ. Wọ́n sọ wípé ó wà nù bá bí àǹlà politician. Wọ́n sọ wípé ọkọ mi wà náà àwọn kìíní. Ẹ gbàgbé wèrè, ẹ gbàgbé wèrè. Lọ calculate ẹ̀ tó wá máa san $10,000 kéré.
Ní Canada nsìn, ọmọ ìyá 13 million ni. Ká ní 13, 10,000, ṣé 10,000 school fees? Iṣẹ́ làwa ṣe. Wọ́n ní international student mẹ́ta ní Canada tó dẹ̀ lọ school tí wọ́n jáde léra wọn, léra wọn, léra wọn. That's my baby. Ọmọ baby mi yẹn, 8, 10 years Canada ló ti ṣe o. She will be 18 this year. Kẹwò gbà tó ti ń school as international student, ó jura wọn lọ. Ibẹ̀ ní àwọn góòlù tèmi wà, ibẹ̀ ní àwọn aṣọ, gbogbo nǹkan tèmi wà, ibẹ̀ náà wà. Ẹ nídìí kẹ́ máa bí mi léèrè pé kí ni mo ṣe láyé mi. Èmi ò ń ṣọmọ ìjọbẹ̀ rí. Ọmọ ìjọbẹ̀ rí ló máa ń ṣe ẹ. Èmi ò ń ṣọmọ ìjọbẹ̀ rí, mi ò ń ṣọmọ ìjọbẹ̀ rí. So téèyàn bá ìgbà káwa kíṣẹ́ ọmọ tó kára, ẹni tó mọ family ẹ lọ confam, kíṣẹ́ ọmọ bíbí tó kára làwa ti kọ́lé, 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 a dẹ̀ ti ṣòwò lẹ̀. So iṣẹ́ ọmọ dẹ̀ ti kára. Tí wọ́n bá dẹ̀ wá sọ pé kí ló ṣe, mi ò ṣe nǹkan kan, ilé ẹyọ kan yẹn náà ó tó fi hàn. Ẹ rí ilé Canada yẹn, ilé Canada yẹn, ah, ó tó fi wọn. Two ẹ olókè, ìkan, ìkíní, ìkejì, ìkẹta, seven seven rooms, ah, ó tó fi wọn, ó tó fi wọn pa achievement yìí. Ẹ̀yin náà ẹ lè, if e easy, go, you too can run am. Ẹ lọ run ẹ. Tó bá easy, ẹ lọ run ẹ. Ẹ lọ ra lé sí Canada, ẹ lọ ra four bed ní Canada. Go and check four bed in Canada now. Kó wá lọ jẹ́ o wá lọ rí seven bed, 21, lọ wá, lọ wá káàkiri. Ẹ ṣẹ̀ jẹ́ fún yín five five bed, kí n fún yín bí five five bed. Ẹ má yẹ ká tẹ̀yìn mọ́ five five bed. Ó yá, 15. Ẹ lọ wá ní Canada kẹwòye tó tó ìyẹn náà tó. Àwọn everlasting investment, ìyẹn náà tó. Kò dẹ́ ṣe lé mortgage, ìyẹn náà tó. Kò ń ṣe mortgage, ìyẹn náà tó, ìyẹn náà tó. Kán ní ẹ̀hún díẹ̀ tó nu kí ló dà láyé. Ẹ lọ rọ̀nù tí àwọn ológo hideout mi ní wáyé tì. Ẹ má ra lẹ Lẹ́kì, by the way o, mi ní wáyé tì o. Ojú òdì tì yẹn. Ọbalẹ̀ Elizabeth lórúkọ mi ń jẹ́. Mo dẹ̀ ti ń jẹ́ láti Fati Báńgbóyè, ọmọ Báńgbóyè ń já ìjà tì oníkara onílara ẹ̀dá. Mo ṣe máa bá mi ní ẹ̀ ṣe nílara mi. Ibi tí mo má rì, mo fọ́ gbọ́kọ̀ mi orí social media yìí ni àṣìjọ wà láṣẹ wà lẹ̀ bẹ́ẹ̀ ṣe gbá síbi, gbá sọ̀hún, tẹ́ gbá mi síbi, tẹ́ gbá ẹ̀rọ kó bóyá mi ní make mi name. Mo make name, mo dẹ̀ make orúkọ mi, mo make orúkọ yẹn, mo dẹ̀ make gbogbo everything. Orúkọ yẹn ò dẹ̀ bàjẹ́ and I made my own. Ilé yẹn ò dẹ̀ ní dàrú. Wàhálà yẹn, try ẹ̀, kẹ́ ẹ try ẹ̀, kò lè dàrú torí kò sí ohun tó lè fi dàrú. Kò ń ṣọ̀rọ̀ ẹnu yín, kò ń ṣàwọn ìwà ẹnu yín. Ẹ̀yin kọ́ lẹ máa advice pé ibì kan ní kí n dúró sí. So ẹ face front yín, kálukú face front ẹ. Ẹni tí bàbá tiẹ̀ wá síbi kó má bàa tèmi mi ìbá ti ń wá. So gbogbo ẹni tí mi ò bá ti ń wá yẹn, ẹ máa pass ara yín ni, torí ọ̀rọ̀ la máa ń bògùn sọ. Èmi fúnra mi máa bá gbogbo yín sọ̀rọ̀. Kò wá ń sọ̀rọ̀ gbangba, máa bá gbogbo yín sọ̀rọ̀. Kò ń sọ̀rọ̀ gbangba, mi ò bá yín lẹ́jọ́. You understand? So ẹ lọ wá bí jókòó sí. I don't have your time. Gbogbo ẹ̀yin ẹrú yẹn, I don't have your time. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Mi ní wáyé sí. Aṣọ mélòó bàbá yẹn kan yà?
Guinea 11.
11, 11 bundles.
Yes.
11 bundles. Ṣé èèyàn kan ló wọ tó ti jí wá láàrin 11 bundles náírà?
Akọjá lọ la rí mọ́tò ọba.
Ẹ ṣé bàbá. Nù wọ́n ń ṣe meeting pẹ̀lú àwọn kan. Ṣé bá padà wá?
Ẹ̀rọ à ń tẹ̀ ń lọ báyìí.
Ẹ lọ báyìí. Ẹ ó dàn kí máa ń bá sọ̀rọ̀.
Ọ̀yá.
Abẹ́ẹ̀fẹ́ rí.
Ẹ máa fi máa
Ẹ jókòó, mo ti fẹ́ ṣe tán. Ẹ jókòó, ó ń ṣe meeting pẹ̀lú àwọn engineers. Ẹ ní Guinea 25,000 lọ́nà 11, ó yàtọ̀. Ó ní 7,7,000 mo sẹ̀ kọ́ ló bá fẹ́ rà ṣe ní 25 ní lọ́nà 11. Àwa ti tajà láàárọ̀, àwọn kan ti wá àti gbọ́jà, làwọn kan tún ti wá, àwọn èèyàn ti wá àti gbọ́jà lọ. Gbogbo nonsense ata ata apàtẹ́mátà. Ó jẹ́ òun ó dùn tí wọ́n jẹ. Àbúrò mi ò jàre, fi gbogbo àwọn yẹn lẹ ò jàre. Kínní tí n bá lọ́lọ́, ẹ mọ̀ pé mo sọ fún yín, àwọn ní the people that are call you scammer are real scammer. My sister, fi gbogbo àwọn yẹn lẹ̀.
Èmi sọ fún yín, mo ní Olúwa bá mi sọ̀rọ̀. Ẹni tó Olúwa bá mi sọ̀rọ̀ ń pa ẹ̀, èèyàn kan ni mo sọ fún yín. That was last year June. Olúwa ní kí n má bá ẹni yẹn sọ nǹkan kan mọ́. Olúwa lòun ti ṣẹ́gun mo dẹ̀, and I have to leave. I leave that person. Since then, kò sí nǹkan tẹ́ lè sọ, kò sí nǹkan tẹ́ lè sọ.